Ìlú Ìgbòho, ìlú Ìgbòho ni a wà.
Òun ló níyà lọ́wọ́, òun ló sì Níkẹ́ lọ́wọ́. Ní máa kẹ́ òkú ní sì máa fi yà á jọ.
Àsìkò ní fún gbogbo wa láti mọ̀ fi ìfẹ́ hàn.
Àsàlàyé ló máa gbẹ̀mí tiẹ̀.
Mo rí i pé ẹbí túyáyá, ẹbí túyàyà, oníkálukú jáde láti wá fi ìdùnnú àti ayọ̀ láti wá fi ṣe àdúrà fún màmá.
Àsàlàyé lọ́wọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ wọlé àsàlàyé ló fẹ́ kó sì pọ̀ òun kankan lọ́dọ̀ tó kú fẹ́ fọ́. Ọ̀làrun kankan lọ́dọ̀ tó fẹ́ fi kí òun.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ dìde lénìí.
Bàbá wa láàfin Ọ̀yọ́. Nígbà wọn máa wọn kú tí kò lè pa ọmọ àrùn yẹn ó kú ìyá kan nígbà
Ẹ ní fi bí gbà á, ẹ ní fi dààmú gbà á o. Lágbára Ọlọ́run, ẹ máa jèrè ọmọ yín o. Ẹ òòṣà ti di gbogbo ìlú, ìlú mọ̀ká ni Ìgbòho òòṣà májàsọ́lá. Ọmọ tí à ń perí lénìí, tí à ń sin màmá ẹ̀ lénìí, ó rí ọmọ rẹ̀ fi lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí lénìí, ọmọ yín máa ṣe oríire, ẹ máa rí ọmọ rere fi sílẹ̀ sílé ayé o. So gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bó ṣe rí ni ẹ ṣe wò ó yìí o. Ọmọ Adéyẹmọ,
Ilé ìrọ́jì.
kódà ẹgbẹ́ wa ó máa clear.
إذا أصابتهم مصيبة
Ibẹ̀ ni a wà yìí, ibẹ̀ ni a wà.
Ọlọ́run lẹ́ni bá palẹ́kún lé wọn o, tí mo bá pẹ́ nìkan lẹ́kún lé ọ̀kan yẹn àbí lé ẹgbẹ́ rẹ̀ àbí wọ́n gangan ni mo bá palẹ́kún.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
قالوا
Ọlọ́run ní má fòyà ń tí kò sọ fáwọn èèyàn má pẹ́ nìkan lọ pa á. Ó ti wà nù ṣe sí àwa Yorùbá púpọ̀ púpọ̀ púpọ̀.
قالوا
Orí bá fọ́ alẹ́ tó ńlá lárí ni. Wọ́n bọ́ ọba jẹ lójú ran ẹni tó ńlá lárí ni. Bẹ́ẹ̀ nìkan bá kú wọ́n pa náà ni. Ta ló pa?
Ọlọ́run,
Wọ́n fẹ́ bí léèrè béèrè kan, ta ni máa pààyàn?
قالوا
Ẹ pariwo orúkọ rẹ̀. Ẹ pariwo orúkọ rẹ̀.
الذين إذا أصابتهم مصيبة
Wàláhì ńgbà táwọn èèyàn máa rẹ̀ ìrònú ọmọ rẹ̀ ló pa. Má sọ bẹ́ẹ̀ mọ́ láéláé. Bọ́mọ rẹ̀ ọba sínú èyí tó inú àdìnáwó bá lọ ń dáwọ̀ yín náà àsìkò tí ó kù náà rèé. Ẹ má fi yẹn dá fìtínà alẹ́ ayé o.
قالوا
Má fi dá wàhálà alẹ́ ayé. Kọ́ọ̀lù inna lillahi.
إنا لله
Ọlọ́run ní ẹjọ́ lọ jẹ́ yín ká ẹ lọ mọ̀ dájú sáká pé ńjọ́ kan lẹ wá, ńjọ́ kan náà lẹ́sìn padà.
إنا لله.
Gbogbo ẹni ọba máa gbólóhùn yẹ kó jẹ́ àjọ wípé.
قالوا إنا لله وإنا إليه راجعون.
Ẹ jẹ́ ká gbogbo wa lọ fi ọkàn balẹ̀.
inú mi dùn pé mo rí yín lórí ìjókòó.
Màmá tó kú ò láyé, Ọlọ́run ló ní ọmọ àbọ̀.
Inú mi dùn, inú mi dùn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Òun náà lọ yọ̀ǹda fún pé ó wá, òun náà ló sì yọ̀ǹda. Gbogbo àwa àdílé tọrọ yìí wá kàn yóò dùn wá.
Mo kí yín màmá, mo kí yín màmá mi,
Yóò dùn wá fá. Ẹni a rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a rí mọ́.
mo kí yín bàbá.
Ẹni tá a rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a rí mọ́. Ẹni à ń bá sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a rí bá sọ̀rọ̀ mọ́.
Kí ni ìwọ̀n padà ṣiṣẹ́ àbí?
Ẹni tá a jọ ń dámọ̀ràn tá a wá lè lọ ọ̀dọ̀ rẹ̀.
Yes, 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 yes.
Ó tiẹ̀ jẹ́ kó o fi jọ́ kan náà kó o bẹ̀rù Ọlọ́run, kó o ṣe dáadáa, kó o kírun, kó o sin lọ́hùn.
Ó yá,
Gbogbo ayé ní ń bọ́ ṣe, ọba àdìjọ́ kan wá wá pẹ́ tì.
wá gbà.
Níjọ́ kan, a lọ sin òkú olówó kan lẹ́kọ̀ọ́.
Gbé jẹ́rìí.
Àwọn á débẹ̀. La ilaha illallah Muhammad.
Tọ́,
Ẹ bá ń pariwo orúkọ Ọlọ́run tóbi jama.
ibẹ̀ la ṣe dé yìí.
الله أكبر.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè pé Ọlọ́run jẹ́ kó ṣe é ṣe.
Ṣé àmọ̀ pé ṣì ń bẹ́nu àwọn àfáà tá a jókòó yìí?
Jẹ́ súnmọ́ jẹ́ torí noise.
Ẹni tó mọ òkú di dáadáa wà tó bá di òkú tán tó kú bá lòun jọ òun ṣe tẹ̀bẹ̀lẹ̀ kalẹ̀.
Ẹ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé adájọ́ ọjọ́ pé gbogbo wa la wà ní ìlú Ìgbòho lénìí láti fi ìdùnnú hàn fún màmá.
Nígbà tó bá ròdù ẹ̀ lókun tán yóò nà débi bẹ́ẹ̀lì. Àwa nìkan nú àwọn kọ̀líìgì wa tí nǹkan bá ti ṣẹlẹ̀ báwọn ló la máa tì í bẹ̀ lọ ọlọ́pàá fúnra ọmọ kankan ṣe ju kó wí òkú náà lọ.
Ẹ̀yin màmá dà, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọmọ wa ló gbẹ̀yìn màmá, ọmọ olóríire, ọmọ akíkanjú nílẹ̀ Yorùbá, ọmọ tó ṣe é fi ń yangàn.
Ọwọ́ á lọ ọbẹ̀ lọ́wọ́ á di arákùnrin náà.
Bẹ́ẹ̀ ni, èní lè ní jẹ́ ní abẹ́lọ́wẹ̀.
Wọ́n bàtà ń ṣètò lọ́wọ́.
Ibi àdúrà náà ni a wà yìí.
Àbúrò ẹni yẹn wá ń gbé ẹ bá ń sílẹ̀kùn ẹjẹ́ ń wẹ̀gbọ́n mi.
Mo rò pé ẹ mọ̀ bá wa ká lọ gbogbo bí wọ́n bá ṣe ń ṣe é. Bẹ́ẹ̀ ni, kò ní bàjẹ́ gbogbo ọmọ Oòduà, a kú ìfẹ́, a kú ìfẹ̀hónúhàn.
Àwa ń sọ fún pé kó ní sùúrù ọ̀rẹ́ gbọ́n rẹ̀.
Ẹ jẹ́ ká save ẹ̀.
Ó sájà wá láàmú mo ní ẹ gbọ́dọ̀ sílẹ̀kùn.
Jẹ́ kí n save ẹ̀ sí.
Ńgbà wá dìtàn dáadáa tó sì bẹ̀rù Ọlọ́run. Adìlẹ̀ dáadáa. Ẹni tó lọ mẹ́rẹ́ gbọ́n àwọn dà olóore. Mo ní gbogbo ẹ̀yin àfa gbogbo yín lẹ́ẹ̀bọ̀dé ẹ máa bóde nǹkan. Bó ṣe wá wọlé tán mo wá tì mo wá tilẹ̀kùn. Ẹ bá sílẹ̀kùn, ẹ bá sílẹ̀kùn, ẹ bá wọn lọ́wọ́ fẹ́rẹ́ gbọ́n rẹ̀ máa bá sọ̀rọ̀.
تزودي تزودي جميلا.
Ṣé bí wọn lọ́wọ́ fẹ́rẹ́ gbọ́n rẹ̀ àṣẹ wá tì ọ́ mọ́gbẹ̀tọ̀ wá ní ṣé bàbá fẹ́ dìde náà kó dìde kó so wọn òkú sí.
Kí eléyìí kọ́, bá ní kí Lady K fi tiẹ̀ sí bíbá ẹ̀. Ó ti jábọ́, má wọrí, má lọ wá.
تزودي جميلا بفعالك إنما.
Kódà á lè wà easier.
Mo fẹ́ wá bí gbogbo wa lóore Ìbéèrè kan ń bí mo ti lọ káàkiri lágbàńlá ayé rí, mo wọ́n bí wọ́n léèrè ìbéèrè yìí, wọn mọ́ mi ọ̀rẹ́ ni tó fún mi lésì rẹ̀ dáadáa.
تزود جميلا.
Bóyá ń gbà mo wá délùú Ìgbòho torí mo mọ̀ pé Ìgbòho ẹgbọ́n nú ẹgbọ́n lẹ́yìn ẹmọ Ọlọ́run ọba lágbára nìyí wọ́n lẹ́ẹ̀tún lóògùn.
تزود جميلا.
Mo wá fẹ́ bí léèrè ìbéèrè kan.
تزود جميلا من فعلك إنما.
Sunday Ìgbòho ló jẹ́ adágbòho mọ̀ ní ọmọlú tí wọ́n ń pè bẹ́ẹ̀ o.
من فعلك إنما.
Ọmọ kan ṣoṣo tọ́lọ̀ ń fún yín tọ́lọ̀ ń wá ní ọ̀pariwo kọlù yín ṣé bó ṣe wá yẹ kó rí rèé.
من فعلك إنما.
Kò yẹ kẹ́sì ọgbà, kò yẹ kẹ́sì ọgbà bíi lónìí, kò yẹ kéèyàn ráàyè kọjá.
تزود جميلا.
Nítorí pé mo rántí ijọ́ tí mo wá sílùú yìí lákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ wá 2019 àbí 19 náà ni.
19.
Tí mo wá ṣe wá sí bí ìyá òkú Ifá. Ifá náà dàwọn ò rí i.
Alhaji Ifá. تزود جميلا.
Ilé ń bá káàkiri kó jókòó lẹ̀.
تزود جميلا من فعلك إنما.
Níjọ́ náà lóhùn wọ́n bẹ̀rẹ̀ sí náwó ní náírà fún gbogbo àwọn èèyàn. Kò yẹ kó wá rí báyìí lónìí bá.
تزود جميلا.
Ṣùgbọ́n béèrè kan tí mo fẹ́ bi gbogbo yín léèrè.
تزود جميلا.
Allahu Akbar kabir.
تزود جميلا من فعلك إنما.
Nítorí pé ìlú Ìgbòho mo gbọ́ pé ẹgbọ́n nú ẹgbọ́n lẹ́yìn ẹ̀ mọ̀ kéwù ẹ̀ tún mọ̀wé ẹ̀ lágbára ẹ̀ tún lóògùn.
من فعلك إنما.
Mo wá fẹ́ bi yín léèrè béèrè kan torí pé mo bi wọ́n léèrè káàkiri gbogbo bí wọ́n lọ wọn mọ́.
قرين الفتى.
Ìbéèrè mi sí gbogbo yín náà ni pé ẹ dákun ta lọ̀rẹ́ yín.
قرين الفتى.
Ìbéèrè mi sí gbogbo yín náà ni pé ta lọ̀rẹ́ yín.
قرين الفتى.
Allahu Akbar kabira.
قرين الفتى في القبر ما كان يفعل. قرين الفتى.
Wọ́n ní ẹ lọ fíìlì bẹ́ẹ̀ padà. Óyá óyá.
تزود جميلا.
Àní ìbéèrè kan tí mo fẹ́ bi yín léèrè, mo ti ń bi yín léèrè, ẹ dákun ta lọ̀rẹ́ yín.
تزود جميلا.
Ẹ jẹ́ n kọ́kọ́ bi àwọn obìnrin léèrè pé ẹ̀yin ìyá wa, ẹ dákun ta lọ̀rẹ́ yín.
تزود جميلا.
Ẹ dá mi lóhùn ni.
تزود جميلا.
Mò ń bi yín léèrè pé ta lọ̀rẹ́ yín.
تزود جميلا.
Ṣe sùúrù fún mi tálẹ̀ pé Ọlọ́run ó ṣe aṣọ rẹ̀ alábòsí.
تزود جميلا.
Ọlọ́run ò lè jọ́rẹ̀ yín láéláé.
من فعلك إنما.
Wàláyé ẹ̀gbá rárá ẹ̀gbá.
Bàbá
قرين الفتى
ọgbọ́n o.
Ẹ̀gbá ẹ̀gbá.
في القبر وكان يفعل. قرين الفتى في القبر ما كان يفعل.
Masha Allah. Mo bí ẹ̀yin ìyá wa léèrè mo níta lọ̀rẹ́ yín ẹ ló lọ́rùn wàláyé ẹ̀gbá.
قرين الفتى.
Ọlọ́kẹ̀. Ẹni ó ti ṣàbòsí ń bẹ́ẹ̀ nu yín láàárọ̀ yìí.
قرين الفتى.
Ẹni ó ti sọ̀rọ̀ èèyàn lẹ́yìn.
قرين الفتى.
Ẹni ó ti yín mú sí yàn ń bẹ́ẹ̀ nù yín.
قرين الفتى.
Ẹni ó ti yín yàn lẹ́yìn kánná.
قرين الفتى.
Ẹni ó ti gbèrò ń gbà tí ọ̀dà.
قرين الفتى.
Ẹ rí kíní yẹn ní orí o. Ó máa wà lábẹ́ kíní síìtì yẹn.
Àti rí inú yín táwọn sọ pé kí ló ń ṣe èso nìkan ni.
قرين الفتى.
Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ni kíní yẹn tẹ̀ mọ́.
Ọlọ́nkọ́.
Mi ò mọ̀.
Mo wá fẹ́ bi ẹ̀yin ọkùnrin léèrè dáadáa.
قرين الفتى
Mo fẹ́ bi ẹ̀yin ọkùnrin náà léèrè pé ta lọ̀rẹ́ yín.
في القبر ما كان يفعل.
Ṣé mi pẹ̀lẹ́pẹ̀lẹ́?
قرين الفتى
Masha Allah.
في القبر ما كان يفعل.
Gbogbo ẹ̀yin bàbá wa tí ẹ jókòó níwájú mi yìí, ẹ dákun ta lọ̀rẹ́ yín náà. Ẹ dá mi lónìí. Aláwù lọ̀rẹ́ yín.
قرين الفتى.
Ẹ kírun. Ẹni tó kírun oṣù kan tí ọ̀já nù yín kọ́nàwọ́ rẹ̀ ókè láàrin. Ọ̀yin obìnrin kọ́ ni mò ń sọ nípa rẹ̀. Ọkùnrin tó kírun oṣù kan láàrin inú wa yìí, tó sì kírun oṣù kan náà tí ọ̀já, tó kí wákàtí márùn-ún náà tó sì pé kọ́nàwọ́ òkè. Ẹ wá lọ́rẹ̀ Ọlọ́run nìyẹn.
قرين الفتى.
Ọlọ́run yẹn Ẹ̀yin Ọlọ́run yẹn sọ̀rọ̀ ẹ̀yin ẹ̀ tí ẹ̀yin náà gbà ẹ̀ gbà.
تزود جميلا.
Adẹ́gbẹ́ngbà tí mo dé ìlú Ìgbòho náà wọ́n rẹ̀ ń tọ́pa kwẹ́sàn yìí.
تزود جميلا.
Ọ̀dà wọn padà wá sọ fún yín.
تزود جميلا.
Dákun ọ̀rẹ́ mi, gbìyànjú kó ṣe dáadáa. Olóyè Mọ́jàsọ́lá, dáadáa rẹ̀ tí ń ṣe ń bàdàn ló gbé adé bí báyìí.
تزود جميلا.
Dáadáa tó ṣe lẹ́kọ̀ọ́ ló gbé adé bí.
تزود جميلا.
Ará Abẹ́òkúta ń bẹ́ ń bì, dáadáa rẹ̀ ló gbé àwa o.
تزود جميلا.
Ẹni ó wálé látàbúrọ̀dù ń bẹ́ nù wá ń bì báyìí, dáadáa rẹ̀ ni ó.
تزود جميلا.
Nítorí pé mo mọ kinní kan pẹ̀lú ẹ̀, o ò ní sunkún dọ́dọ̀ rẹ̀ láyé kọ́ ọmọ bẹ́ẹ̀ rẹ̀.
تزود جميلا.
Tó bá ṣe pé bẹ́ẹ̀ lórí ẹ bá mi gbé orúkọ Ọlọ́run tóbi.
فعالك إنما.
Ẹ dákun, ẹ bá mi gbé orúkọ Ọlọ́run tóbi dáadáa.
قرين الفتى في القبر ما كان يفعل.
Sí bó tilẹ̀ yẹ kó rí, adìẹ yìí ní ilé.
الله.
Kí ni mo pè é? Adìẹ yìí ní ilé. Ṣùgbọ́n tó bá ṣe pé Ìbàdàn láti ta tẹ́ǹtì yìí, ẹ dá wa mọ̀.
كل متاع الدنيا قليل.
Àwa máa pọ̀ jù yín lọ. Torí pé a máa rírì tí ń ṣe fún wa.
Nílẹ̀ Yorùbá.
Yìí fẹ́ kí ìyàwó jẹ èèyàn.
جل ما لا يموت.
Kí ló fẹ́ ní téèyàn ò tí ì ní?
Àjọ wà ní.
Wàhálà wẹ̀yìn Yorùbá lẹ́kún wàhálà.
No, a lè bẹ́ǹdì, a lè bẹ́ǹdì.
Kó sì ti fi yín lẹ̀ tó rálábùkù ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kó ti fi yín lẹ̀ jẹ́jẹ́. Kó ra máa dáàbò bo sókà rẹ̀ àtàdúgbò rẹ̀ jẹ́jẹ́, ó ti tó.
Ìbàdàn.
Ará gàgà mélòó ló wà níbí?
La ilaha illallah.
Ọ̀nà wọ. Ẹ̀gbọ́n lọ́lẹ̀ ilé ṣeríkì tí ń kó yín lọ́mọ lọ tí ń pa yín jẹ.
Ọlọ́run àjí ajá fún àfáà.
Ó sì tún wọnú odò ní ará kìsí mélòó ní bẹ́ẹ̀ àyín. Ìṣe máa rí mi.
Àlá ìnàmà dunya.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ṣùgbọ́n olóore ò ní kú sípò kà ó.
Ma sha Allah.
Wọ́n ṣe lé ànábì títí ó padà dé Màdínà.
Sallallahu alayhi wa sallam.
Níjọ́ tí ọba wọlé àwa lálọ́ lùlù fún un. Kó tó jó dépò wo àwa arábàdàn á ti kọ́kọ́ jí ó jó dáadáa lọ́dọ̀ wa. Ń bọ̀ wá báyìí náà o.
Sha Allah.
Àwọn àfa òní wákà. Wọ́n ní báráyé bá rí ẹ lọ́ọ̀kan, wọ́n kí ẹ kí ẹ, wọ́n á ṣàpọ́nlé ẹ.
Wọ́n sàpọ́nlé.
Wọ́n lè pa aṣọ tó wọ̀ yìí wà wọn. Jọ̀wọ́ mú mi dé ibẹ̀ ńlá tèmi.
Ìrà tèmi.
Ṣùgbọ́n bàbá ti yíṣẹ́ padà tán, máa ráyè dá ayẹyẹ lẹ̀ wọ́n máa ṣe.
Wọ́n máa ṣe.
Èrò tí ń bẹ lọ́kàn ẹ̀dá ò dáa.
Èrò tí ń bẹ lọ́kàn ẹ̀dá ò dá.
Máa jó lọ mò ń wẹ̀yìn rẹ̀, èrò tí ń bẹ lọ́kàn yẹn ò dáa.
Èrò tí ń bẹ lọ́kàn ẹ̀dá ò dá.
Àní báráyé bá rí ẹ lọ́ọ̀kan, wọn kí ẹ kí ẹ, wọn ṣàpọ́nlé ẹ.
Wọ́n sàpọ́nlé ẹ̀.
Ààrẹ tí ó fẹ́ dákú mọ́ ó sáà tí ó mọ pariwo rẹ̀. Dákun jọ̀wọ́ mú mi dé ibẹ̀ ńlá tèmi.
Ìrà tèmi.
Mọ́tò tẹ́ ń gùn yìí ó wù mí, dákun dákun mú mi dé ibẹ̀ ńlá tèmi.
Ìrà tèmi.
Ṣùgbọ́n gbà tó yíṣẹ́ padà tán, ọmọ aráyé dá yẹ̀yẹ́ lẹ̀ wọ́n wá ń ṣe é.
Wọ́n wá ṣe.
Èrò tí ń bẹ lọ́kàn wọn ò dáa.
Ọmọ Yorùbá o, èrò tí ń bẹ lọ́kàn ò dá.
Èrò tí ń bẹ. Ará gàngàn mélòó ló wà ń bí àbí wọn gbọ́? Ará Kìṣí mélòó ní mẹ́à yín?
La ilaha illallah.
Àwọn òkè ògùn olọ́ba yín lé wọn.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.